ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kẹ́ Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú dáadáa títí fi dijọ́ ẹ̀san. Tó bá dijọ́ ẹ̀san, Ọlọ́run má jẹ́ kí á pòfo. Ọlọ́run jẹ́ kí àwa náà kí á rẹ̀ ẹ̀san rẹ̀ gbà lórí gbogbo ìgbìyànjú wa lódùn wọn bá ṣe lágbára mu tí a ṣe ní ìyìn ayé ń bíbà yìí. Ìdánilẹ́kọ̀ọ́ ti tàárọ̀ yìí yóò máa lọ lórí ọ̀rọ̀ kan tí alámọ̀rí kan tó pàtàkì nínú ẹ̀sìn wa. Alámọ̀rí yìí eléyìí ni ohun inú àwọn nǹkan tí Ọlọ́run fi júwe ìjọkan ṣoṣo Islam àti tí sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam tó fi júwe ìjẹ́ ẹ̀sìn àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Eléyìí tí a fẹ́ bára wa sọ ọ̀rọ̀ kan ni tó já sí wípé ó fi rinlẹ̀ wípé ẹ̀sìn Islam òun náà ni ẹ̀sìn òdodo, òun náà ni ẹ̀sìn àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun náà lẹ̀sìn òfin tí ó jẹ́ òfin tó já sí wípé salihun li kulli makan wa zaman, salihun li tabi'atil bashariya, òfin tó já sí wípé òun náà ló bá mu jù, lè fi ń jẹ́ àǹfààní, ń jẹ́ oore jù, ló tọ́jú àlàáfíà àti gbogbo dáadáa fún ọmọ ànábì Ádámà. Òfin tó já sí wípé tí ọmọ ànábì Ádámà lápapọ̀ tí wọ́n bá lè lò ó, tí wọ́n tẹ̀lé, kò sọ́gbọ́n kí wọ́n má rí ilé ayé wọn ṣe gbọ̀nà tó lálàáfíà, tí gbogbo ohun tí wọ́n bá sì mọ̀ ṣe ń bẹ̀ tí wọ́n máa já sí dáadáa. Òun ni ọ̀rọ̀ kan tí ó pàtàkì tó já sí wípé nínú àgbọ́yé ẹ̀sìn wa ló wà tí mùsùlùmí láti mọ̀ kó tó di wípé yóò ṣe kíni, kó tó di wípé yóò máa ṣe ẹ̀sìn rẹ̀, tí ẹ̀sìn náà tí yóò sì máa jẹ́ ẹ̀sìn tí ó lálàáfíà, tí ó máa retí kọ́lọ́hún tẹ́wọ́ gbà. Òun náà ni àwọn àmì tí ó já sí wípé bíhà, àwọn àlàmọ́ tó já sí wípé bíhà yunrafu albulug almuntabara shar'an, àwọn àmì tá fi ń dá mùsùlùmí mọ̀ wípé ó ti dọkùnrin, àmì tá fi ń dá mùsùlùmí mọ̀ wípé ó ti di ẹni tí a ti la òfin bọ̀ lọ́rùn. Àwọn àmì yìí, ṣẹ̀ríà Ọlọ́run, òfin ẹ̀sìn Islam ọkà léyìí tó já sí wípé ọ̀ranyàn ni kí mùsùlùmí kó lẹ́kọ̀ọ́ nípa ẹ̀, kí ó sì mọ̀ ní àmọ̀dájú, kó sì gbọ́ yé, kí ó má bàa máa ṣe àṣedànù. Àwọn àmì yìí, àwọn náà ni àwọn àmì tí máa ń mú yàn tó já sí pé tó bá ti bẹ̀rẹ̀ sí yọjú, Eléyìí ti kó ní ẹni tí bá ti ń yọjú sẹ́ àwọn ẹni tí àmì bá ti ń yọjú lára rẹ̀, ó ti kó lọ́mọdé nu ni, ó ti di ẹni tó dá nǹkan mọ̀, ó ti bọ́ sínú ayé. Tóun tí àwọn àmì yìí bá ti bẹ̀ sí ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn, òun náà bẹ̀ sí rí wípé ìyàtọ̀ ó dé bá òun, yálà nínú làákàyè òun ni o, àbí nínú ìdàgbàsókè tara pàápàá, ìyàtọ̀ ńlá ti dé bá nígbà tí àwọn àmì yìí bá ti bẹ̀ sí ṣẹlẹ̀ sọ́kùnrin ni àbí sí obìnrin, sọ́kùnrin ni àbí sí obìnrin. Nígbà náà ó ti dẹni tí a la òfin bọ̀ lọ́rùn, ó ti dẹni tí a ṣe kíni, tí a la òfin bọ̀ lọ́rùn, ó ti dẹni tó já sí wípé tí bá tẹ̀ tí ń kírun tẹ́lẹ̀ ńgbà tó wà ń kékeré, àwọn eléyìí tí ti ń kí ńgbà tí kó tó di wípé àwọn àmì yìí bẹ̀ sí yọjú, wọ́n á máa kàákun, yóò máa jẹ́ àwọn ìrun kíkí àbí àwọn àwẹ̀ gbígbà tí ń túmọ̀ wípé ń ṣe entraînement lọ́wọ́ ni, ń gba formation. Ẹ mọ̀ wípé àwọn àgbàlagbà wọ́n máa ń sọ nínú ọ̀rọ̀ wa wípé nínú ọ̀rọ̀ wọn tí a ti máa ń gbọ́ tí ń gbàtà wà ní kékeré wípé kékeré ni mùsùlùmí ti ń kọ́mọ rẹ̀ lẹ́sìn. Bọ́tẹ̀ já sí wípé kékeré ni mùsùlùmí ti ń kọ́mọ rẹ̀ lásọ̀ ni wọ́n wí, àmọ́ ntí aṣọ yẹn òun náà ni ẹ̀sìn, nítorí pé aṣọ ọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ púpọ̀ ni wọ́n ń pè ní aṣọ. Ẹ̀sìn mọ̀ wípé ẹ̀sìn Islam ẹ̀sìn kan tó já sí pé ó máa lórí ká máa kọ́ ẹ̀kọ́, pàtàkì jùlọ Alukur'an. Alukur'an sì ní ọ̀rọ̀ ni tí a máa ń kọ́, ní wọ́n fi sọ wípé kékeré lọ ni mùsùlùmí ti ń kọ́ ọmọ rẹ̀ ní aṣọ, òun náà ni ẹ̀sìn, òun náà ni Alukur'an. Ìdẹ́n gbogbo àwọn ẹ̀kọ́, gbogbo àwọn ẹ̀sìn tó tí ẹnitọ̀hún bá ń ṣe nígbà tó wà ní kékeré yìí, formation ni wọ́n á máa kọ́ kalẹ̀, wọ́n á ní kọ́ kalẹ̀ fún wípé wọ́n á ní kọ́ ẹ̀ṣẹ̀ fún, wọ́n sì ní kọ́ iṣẹ́ rí fún, títí dìgbà tí àwọn àmì tí a fẹ́ bára wa sọ lórí rẹ̀ yìí tí ó fi ṣe kíni, tí ó fi bẹ̀ sí yọjú lẹ́yọ kọ̀ọ̀kan. Táwọn àmì bá ti bẹ̀ sí yọjú, ó ti di ẹ̀ńtọ̀hún, ó ti alamatul bulugh nìyẹn, ó ti dé góńgó ẹni tí wọ́n á máa kọ́ṣẹ́ rí fún, tí wọ́n sì máa kọ ẹ̀ṣẹ̀ fún. Irun tí bá ń kí nígbà ni, nígbà táwọn àmì tó bá ti yọjú, wọ́n máa kọ́ kalẹ̀ fún. Gbogbo dáadáa tó bá ṣe nígbà ni, wọ́n máa kọ́ kalẹ̀ fún pé ó ṣe dáadáa, ìhun náà sì máa gba ládàá, wọ́n máa kọ́ ládàá kalẹ̀ fún. Ìjọsìn tó bá ṣe, tó bá jẹ́ sí pé ládàá 10 ló wà lórí ẹ̀, wọ́n kọ́ kalẹ̀ fún yín pé ó ti ń ládàá 10. Ìjọsìn tó bá ṣe, tó bá sí pé 27 ládàá ló wà lórí ẹ̀, wọ́n kọ́ kalẹ̀ fún pé ó ti ṣe ìjọsìn tí yóò máa gba ládàá 27. Nígbà ni ìdàkejì ẹ̀ náà yóò máa ṣẹlẹ̀ tí wọ́n máa kọ ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tó bá ṣe nígbà ni, tó bá fi irun ráre, wọ́n kọ kalẹ̀ fún yín pé ó fi irun ráre. Tí ó bá gbẹ̀nu jùlẹ̀, wọ́n kọ kalẹ̀ fún yín pé ó gbẹ̀nu jùlẹ̀. Ó ti kó lọ́mọdé, ó ti dẹni tí ó ti dá nǹkan mọ̀. Òfin Ọlọ́run ti ṣe dandan, ó ti pọn dandan léwu náà lérí. Albuluk, ṣẹ́rí tí a mọ̀ sí albuluk lédè Lárúbáwá, alamatun yu'rafu biha, òun náà ni àwọn àmì tá a fi ń dá ẹni tó dé góńgó, tá a fi ń dá a mọ̀. Wa tadullu alayhi, tí máa ń tọ́ka rẹ̀. Àwọn àmì yìí ní máa ń tọ́ka wípé lágbájá o, ó ti bàlágà. Wa min hadhihi al-alamat, inú àwọn àmì wọ̀nyí òun náà ni al-ihtilam, kéèyàn lálà ipò òun dàmíra. Àkọ́kọ́ nù ni kéèyàn lálà wípé òun dàmíra, kéèyàn lálà wípé bóyá òun ọdún bá jọkùnrin ni, òun wà pẹ̀lú obìnrin tí àwọn jọ ń ṣe àṣe, táwọn jọ ń láṣepọ̀. Tó bá yẹ sí pé obìnrin ni, kó máa rí lẹ́nu oorun, kó máa rádùn lẹ́nu oorun wípé òun wà pẹ̀lú ọkùnrin táwọn jọ ń ní àṣepọ̀. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni nabatu sha'r hawla al-awra, awrati zakar awil untha. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kí irun bẹ̀ sí hù ní abẹ́, irun kó bẹ̀ sí hù, kó hù lábẹ́ ọkùnrin ni àbí lábẹ́ obìnrin, àbí kí irun kó bẹ̀ sí jáde ní abíyá, kó wo abíyá rẹ̀ kó bẹ̀ sí rírun bẹ̀, àbí kó wo abẹ́ rẹ̀ kó rí irun níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nù ni àwọn àmì pàtàkì ni tá a fi mọ̀ wípé lágbájá ńkọ́ o, ó ti bàlágà, òun náà ti di, ó ti dé góńgó, ẹni tí a la òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn. Ẹlẹ́ẹ̀kẹta, bòlóògù sin. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni bòlóògù sin. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni kó lápèjúwe kó ní ọdún kan tí ó lápèjúwe tí Àwọn àfa ẹ̀sìn, àwọn àfa alágbọ̀yé ẹ̀sìn tí wọ́n gbé kalẹ̀ wípé èyí tó dájú ni pé bọ́mọ bá ti di ọmọ ọdún báyìí, tí ò bá tẹ̀ rí àmì kankan, ó ti bàlágà nù ni. Ẹ kà á kún fi pé ó ti bàlágà. Òun náà ni ọdún 15. Àlàyé ń bọ̀ lórí ẹ̀ tí a tó wá ṣe àlàyé fúnra wa. Àwọn àmì tí a sọ wọ̀nyí, àwọn àmì kan ni tó yẹ sí pé mẹ́ta nínú rẹ̀, wàhálà alamatu salas, àwọn mẹ́ta tá a kà yìí, yashtariku fiha dhakar wal untha. Àwọn mẹ́ta tá a kà yìí, ó pa ọkùnrin àti obìnrin pọ̀. Àwọn mẹ́ta tá a kà yìí, ó pa ọkùnrin àti obìnrin pọ̀. Àlá lílá, irun abẹ́ àti ọdún tí a sọ yìí lápèjúwe, ká sọ pé kẹ́ǹsán lápèjúwe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, bó ṣe ó pa ọkùnrin àti obìnrin pọ̀. Àmọ́ àwọn obìnrin tún ní àwọn àmì méjì táwọn tó fi yàtọ̀ sí taktasul mar'a bi alamatayn, táwọn tó fi yàtọ̀ sí ọkùnrin. Òun náà ni alhaid walhaml. Òun náà ni ẹ bá ti pè ẹ̀jẹ̀ nǹkan oṣù, ẹ̀jẹ̀ tí obìnrin máa ń rí ní period. Òun ni ẹ̀jẹ̀ tí obìnrin máa ń rí ní ìparí oṣù àbí láàrin oṣù kan tóbìnrin máa ń rí. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn àmì tí obìnrin tó fi yàtọ̀ sí ọkùnrin, òun náà ni alhaml, òun náà ni oyún, òun náà ni oyún níní. Ìdẹ́ni tó bá wá rí bẹ́ẹ̀, àwọn àmì tí a sọ wọ̀nyí, tó bá tí ọ̀kan nínú ẹ̀ tí ó bá ti bẹ̀rẹ̀ sí yọjú ní ara ẹ̀, bó bá ti bẹ̀rẹ̀ sí yọjú ní lára ẹnìkan, sara baligan mukallafan dhakaran kana aw untha, ẹ̀ńtọ̀hún ti ṣe kíni, ẹ̀ńtọ̀hún ti di ẹni tí a la òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn nù ni, yálà ọkùnrin ni o àbí ní obìnrin. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ọ̀kọ̀ọ̀kan nínú àwọn àmì wọ̀nyí. Àkọ́kọ́, a sọ fúnra wa yìí pé alákọ̀ọ́kọ́ nínú àwọn àmì yìí, òun náà ni al-ihtilam, òun náà ni àlá lílá, kéèyàn sùn kó lálàá wípé òun wà pẹ̀lú ọkùnrin àbí òun wà pẹ̀lú obìnrin. Òun náà ni àmì téèyàn bá yí lẹ́nu tí ẹ̀ ń tọ̀ òun lé lẹ́nu oorun, ó dámira ni o àbí kò dámira, gẹ́gẹ́ bí a ṣe ṣe ní àlàyé fúnra wa. Apẹnupọ̀ àwọn onímọ̀ iná ni wọ́n sọ wípé àlá kí ọkùnrin kó lálàá àbí kí obìnrin kó lálàá wípé òun wà lẹ́nu oorun tí òun ń ṣe adùn lọ́wọ́ pẹ̀lú ọkùnrin tó bá jóbìnrin ni, àbí òun ń ṣe adùn pẹ̀lú obìnrin tó bá jẹ́ sí pé ọkùnrin ni. Gbogbo àwọn àfáà náà pẹ̀lú kọ̀ wípé eléyìí ńkọ́ o, àmì pàtàkì ni tí a fi ń mọ̀ wípé lágbájá ńkọ́ ó ti ṣe kíni, ó ti bàlágà, sara baligan shar'an, ó ti bàlágà nù ni, tajri alayhi ahkamul mukallafin idha kana aqilan, tí ó já sí wípé gbogbo àwọn òfin ẹ̀sìn pátá ló ti dọ̀rọ̀ yàn lé lérí. Ó dọ̀rọ̀ yàn kó irun, ó ti wá dọ̀rọ̀ yàn fún nù ni. Kó tó dà bẹ́ẹ̀, tó bá kírun ó kí náà nìyẹn, tó bá tí ò bá sì kí kò bá láì fi. Àmọ́ tó bá ti di pé ó bẹ̀rẹ̀ sí lálàá, irun kíkí, àwẹ̀ gbígbà, ó ti ṣe kíni, ó ti di ọ̀ranyàn lélẹ́rí nù ni. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn àmì wọ̀nyí, àwọn ni al-imbat. Gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra wa tẹ́lẹ̀, ń ta gbàlérò pẹ̀lú al-imbat, òun náà ni imbatu sha'r hawla al-awra inda dhukur wal inath. Òun náà ni kí obìnrin, kí èèyàn hunrun ní abẹ́ àbí ní abíyá lápèjúwe ládàá ọkùnrin àbí ní ọ̀dọ̀ obìnrin. Irun yìí bá ti bẹ̀ sí jáde, bá ti bẹ̀ sí rí irun yìí láwọn àyè tá a wí yìí, ẹ̀ ń tọ̀hún ó ti ṣe kíni, ó ti bàlágà nù ni. Ẹ̀ ń tọ̀hún ti ṣe kíni, ó ti bàlágà nù ni, tó já sí pé gbogbo nǹkan ó ti ṣe kíni, ó ti di ọ̀ranyàn lélẹ́rí, gẹ́gẹ́ bí irun kíkí àti àwẹ̀ gbígbà ní àwẹ̀ Ramadan. Ẹlẹ́ẹ̀kẹta inú àwọn àmì yìí, eléyìí tó já sí pé tóbìnrin lélẹ́yìn jẹ́, òun náà ni alhaid, òun náà ni ẹ̀jẹ̀ nǹkan oṣù. Ọmọbìnrin nígbà tá a bá bí, yóò máa bẹ ní kékeré, tí ó máa dàgbà, tí ó máa dàgbà. Níjọ́ tí ó bá sọ fún ìyá rẹ̀ wípé òun rí ẹ̀jẹ̀, ọmọ ni ó ti di ogenu ni, ó ti di ẹni tí ó bàlágà nìyẹn. Ẹ̀jẹ̀ nǹkan oṣù ó jẹ́ àmì pàtàkì tá a fi máa ń mọ̀ wípé ọmọbìnrin ti kíni, ó ti bàlágà.
Ẹ̀jẹ̀ yìí òun náà ni ẹ̀jẹ̀ tí máa ń jáde lára obìnrin láì ṣàárẹ̀, tí máa ń kó ní àpò bí obìnrin wá sí ilé ayé. Eléyìí tó já sí pé Ọlọ́run dá sí wọn lára, tí Ọlọ́run dá sínú àdámọ́ obìnrin tí máa ń jáde, tó já sí pé àlàáfíà ni máa ń jẹ́ fún wọn, kì í ṣe àárẹ̀ rárá, tó sì ní àwọn àsìkò tí àwọn ẹ̀jẹ̀ yìí máa ń ṣe kíni, tí máa ń jáde wá. Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ló ṣàlẹ́ṣà tí ó fi sí ara obìnrin léè tó já sí pé tá a bá ti rí, agbọ́dọ̀ á ti rí wípé ọmọbìnrin nì ó ti di obìnrin nù ní, ó ti dàgbà. Ẹ̀rí fún eléyìí, yálà wa Aisha radiyallahu ta'ala anha, ó ní mò ń bẹ pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ní Makka ní àsìkò hajj. Mo bá rí ẹ̀jẹ̀. Ńgbà tí mo rí ẹ̀jẹ̀, òjíṣẹ́ Ọlọ́run wá wọlé sí mi lára. Ńgbà tí mo rẹ́jẹ̀, mo ń sunkún. Òjíṣẹ́ Ọlọ́run wá wọlé sí mi lára. Òjíṣẹ́ Ọlọ́run wá sọ wípé kí ni ń ṣe ẹ́? Ó ní bẹ́ẹ̀ ni, mo rí ẹ̀jẹ̀ ni. Ó rí ẹ̀jẹ̀. Ànábì ní bẹ́ẹ̀ ni, inna hadha amrun katabahu Allahu ala banati Adam. Ṣóore yìí tó rí ni? Bẹ́ẹ̀ ni, alámọ̀rí kan ni tó rí yẹn tí Ọlọ́run tó jẹ́ àdámọ́ tó bá dẹ́dà subhanahu wa ta'ala tí ó fi sí inú àdámọ́ obìnrin. Faqdi ma yaqdi alhaj, gbogbo ohun tí alálàájì bá ń ṣe òun náà ni kó máa bá wọn ṣe. Ghayra alla tatufi bilbayt, ghayra alla tatufi bilbayt. Ó kàjá sí pé má ṣe tọ̀wáàfù ilé Olúwa, ó gbọ́dọ̀ ṣe tọ̀wáàfù ilé Olúwa. Eléyìí ó fi hàn wáyé pé ẹ̀jẹ̀ yìí ẹ̀jẹ̀ kan ni, ó jẹ́ ẹ̀jẹ̀ àdámọ́ tí ọba adẹ́dà subhanahu wa ta'ala tí ó dá sí ara ọmọ obìnrin. Tí àwọn àmì yìí tá bá ti bẹ̀rẹ̀ sí rí, a gbọ́dọ̀ ti mọ̀ wípé kò sí tàbí ṣùgbọ́n, tó bá jọ́mọ obìnrin ni, ó ti dọ̀ràn yẹn wípé kó ṣe kíni, kó máa kírun. Tí kò bá kírun nígbà nì, wọ́n kọ ẹ̀ṣẹ̀ fún wípé ó gbé ìrun jùúlẹ̀. Tó bá já sí wípé ọmọkùnrin ni, tí ò bá kírun, wọ́n kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún wípé ó gbé ìrun jù sílẹ̀ ni. Kì í ṣe pé ká sọ wípé ọmọdé ni, kì í ṣe pé ká sọ pé ọmọdé ni. Àwọn àmì yìí ó jẹ́ àwọn àmì tó jẹ́ sí wípé àáfin ṣe kíni, àáfin dá mùsùlùmí tí ó ti dẹni tí wọ́n máa kọ iṣẹ́ rere fún, tí wọ́n sì máa kọ ẹ̀ṣẹ̀ fún. Kò sí nínú òfin ẹ̀sìn kan ibi tí a ti rí eléyìí àyàfi inú Islam. Ẹ̀sìn Islam, inú àwọn nǹkan tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fi rán òjíṣẹ́ wa, tó fi rán òjíṣẹ́ Ọlọ́run sí wa ọ̀pọ̀, eléyìí tí ó jẹ́ kí á dá Islam mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn òdodo tó já sí pé kò sí nínú ẹ̀sìn míì àyàfi inú Islam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kèfèrí tí wọ́n máa ń ṣe ìmọ̀ rẹ̀ lára Islam, wọ́n máa ń ṣe ìmọ̀ rẹ̀ lára Islam. Nǹkan tó kéré jù eléyìí tí a ní kàkún kankan, àìmọye àwọn ẹlẹ́kọ̀ọ́ nínú àwọn kèfèrí tí wọ́n ti tara rẹ̀ ṣe kíni, tí wọ́n ti tara rẹ̀ gba Islam, tí wọ́n ti tara rẹ̀ gba Islam. Gẹ́gẹ́ bí àlùwàlá ṣíṣe lápèjúwe eléyìí tí ó fi rinlẹ̀ wípé mùsùlùmí ló ń ṣe ìmọ́tótó jù nínú ayé. Àwa náà sì ṣàìmọ̀ wípé ìmọ́tótó inú àwọn àlámọ̀rí kan ni eléyìí tó já sí wípé gbogbo ayé pẹnupọ̀ wípé láìsí ìmọ́tótó kò sí àlàáfíà fún ọmọnìyàn, láìsí ìmọ́tótó kò sí àlàáfíà fún ọmọnìyàn. Ẹ wá sọ fún mi, ẹ̀sìn wo ni ẹ̀sìn náà tó mójútó ìmọ́tótó tó ju àwa mùsùlùmí lọ? Lẹ́nujọ́ mẹ́ta yìí, ńgbà tí atẹ́gùn òtútù, ńgbà tí òtútù dé, àwọn doctor, àwọn specialist wọ́n pariwo káàkiri gbogbo ayé wípé ká ṣe kí ni, kí a máa ká lẹ́jọ́ mẹ́ta ká máa fọwọ́ àsìkò tá a wà yìí nísìn, ká máa fọ ọwọ́ wa kó máa mọ́. Tí a bá lọ toilet, akramakumullah, tí a bá lọ toilet, ká ṣe kí ni, ká máa fọ ọṣẹ fi fọwọ́, nítorí pé àwọn àìsàn burúkú bíi kòlérà, bíi nǹkan kan tí wọ́n dárúkọ, ó wà ń ta nísìn tí ó ń fẹ́ káàkiri. Ẹ wo ibi tí wọ́n gbà jáde.
Àwọn tí sì ń sọ̀rọ̀ yìí kì í ṣe wípé wọ́n jẹ́ mùsùlùmí. Tó bá jẹ́ sí pé wọ́n jẹ́ mùsùlùmí náà ni, ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa àlàáfíà ara, ìlera iná ni wọ́n fi gbé èèyàn jáde. Ìmọ́tótó tó já sí pé Ìsìláàmù ti mójútó láti ìgbà tí Ìsìláàmù ti dé ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ló ti mójútó ìmọ́tótó. Tẹ́ bá wọnú àwọn tíra fòrúwà, àwọn tíra ẹ̀sìn, ẹ̀rí wípé àkọ́kọ́ ohun tí àwọn àáfàá bá fẹ́ kọ, tí wọ́n fẹ́ ṣàlàyé lé lórí, tí wọ́n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ òfin ẹ̀sìn wípé ká kírun, bí ká gbàwẹ̀, nǹkan kan, àkọ́kọ́ òun náà ni kìtàbù tọ̀hárọ̀, òun náà ni ọ̀rọ̀ nípa àkọlé nípa ọ̀rọ̀ ìmọ́tótó lóníranran. Ẹ̀rí ọ̀nà tí à ń gbà ṣe ìmọ́tótó. Ẹ wá wò níjọ́ wo ni, ẹ wá wò àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa tàlàáfíà, àwọn ẹ̀ṣẹ̀ wa ń gbé jáde wípé àìsí ìmọ́tótó kò sálàáfíà fún ọmọ ènìyàn. Eléyìí tí Islam ti mójútó láti gbà wo? Láti ọgọgọ́rùn ọdún ọ̀nà àìmọye bíi 14 siècle tó ti lé tí Islam, tí Ọlọ́run ti fi ẹ̀sìn rẹ̀ fi rán ànábì rẹ̀ sallallahu alayhi wa sallam sí àwọn ọmọ ànábì Ádámọ̀, nítorí kábà lè rí, kábà lè gbégbé ìgbésí ayé àlàáfíà, ìgbésí ayé tí ó ṣe kíni, ìgbésí ayé tó lálàáfíà tó sì dáa. Eléyìí náà, eléyìí ó tó kí mùsùlùmí kó máa fi ṣe fáàrí wípé òun máa dúpẹ́ fọlọ́hun tọ́lọ́hun ṣe òun ní mùsùlùmí, tọ́lọ́hun ṣe òun ní kèfèrí. Ìbọ̀lẹ́ ìgbé ti rí nísìn àwọn àwa mùsùlùmí lẹ́ẹ̀márùn lójúmọ́, eléyìí tó kéré jù nìyẹn, a ní láti ṣe kíni, a ní láti ṣe àlùàlá. Ẹ̀rí, a ní láti ṣe àlùàlá tí ní àwọn oríkèéríkèé ara tí ó pàtàkì nínú ara, a ní láti ṣe kíni, a ní láti fọ̀ lẹ́ẹ̀mẹ́ta, àbí ká fọ̀ lẹ́ẹ̀mejì, àbí ká fọ̀ ní ìgbà ẹyọ kan, ká fọ̀ gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ọwọ́ méjèèjì lápèjúwe. Eléyìí táwọn ẹ̀ṣẹ̀ wa ń sọ wípé nítorí pé àìsàn ká wà ń ta, ká máa fọṣẹ fi fọwọ́. Mùsùlùmí ó kéré jù yóò fọwọ́ ní ẹ̀ẹ̀márùn ní ojúmọ́, ó kéré jù nìyẹn. A lè fọ̀ jù bẹ́ẹ̀ lọ, a tún lè fọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí mùsùlùmí bá lọ, tí ó bá lọ, bá fẹ́ ṣe, tí ó bá lọ ká, akramakumullah, bóyá ó lọ gbọ̀nsẹ̀ ni, àbí ó lọ fúsárẹ́, ó lọ tọ̀, yóò ṣe kíni? Ọ̀ràn àyàn ni kó táǹbà, ọ̀ràn àyàn ni kó ṣe kíni, kó táǹbà. Láì táǹbà, tí ó bá ṣe àlùàlá, tí ó bá kírun, Ọlọ́run ò ní tẹ́wọ́ gba ìrun náà. Subhanallah. Ẹ̀rí bíi tí Islam gbé jẹ́ ẹ̀sìn tí ó jẹ́ ẹ̀sìn òdodo, ẹ̀sìn Ọlọ́run. Gbogbo àwọn eléyìí náà tó láti fi jẹ́ kó yé àwọn ènìyàn wípé àyàfi Islam, láì sí Islam kò sí ẹ̀sìn kan eléyìí tí ó lè jẹ́ kí àlàáfíà kó fọ́nká wá sí orílẹ̀ ilé ayé. Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ọmọbìnrin bá ti bẹ̀ sí rí ẹ̀jẹ̀ yìí, ó náwọn yóò ṣe kíni, yóò dá irun kíkí dúró. Tí ó bá jẹ́ tí ó bá wà, tó bá jẹ́ sí pé inú àwẹ̀ la bá wà, kò ní gba àwẹ̀ títí di àwọn ẹjọ́ tó lápèjúwe tí ẹ̀jẹ̀ yóò fi dúró. Nígbà tí ẹ̀jẹ̀ yìí bá dúró, iná ìgbà náà ni ó tó ṣe kíni, ni ó tó padà sí ẹnu ìjọsìn rẹ̀ gẹ́gẹ́ bí irun kíkí, àwẹ̀ gbígbà. Náà nígbà tí ọmọbìnrin, nígbà tó bá parí ẹ̀jẹ̀ yìí, yóò wẹ̀ jánábà, yóò ṣe kíni, yóò wẹ̀ jánábà, léyìí tó já sí pé ìwẹ̀ yìí pàpà òun náà tún jẹ́ òfin kíkà ṣe pé ká bomi sára, ó tún ní bí ó ṣe wẹ̀ tí ó máa dúró ní dúró ìwẹ̀ ìjọsìn. Gbogbo eléyìí iná ni àwọn àfáìsìn ni wọ́n mójútó kí àwa mùsùlùmí ká ba lè máa bẹ nínú ìmọ́lẹ̀ nínú ẹ̀sìn wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bábọ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí èèyàn bá lálàá pàápàá, tóun náà bá jí, tó bá dami, tí ó rí omi, àpẹẹrẹ wípé ó ti bàlágà ni, òun náà ó ṣe kíni, yóò lọ wẹ̀ ìwẹ̀ jánábà, yóò lọ wẹ̀ ìwẹ̀ jánábà ní ìwẹ̀ tó já sí wípé òjíṣẹ́ Ọlọ́run ti ṣe lálàyé òfin ẹ̀sìn, ó ti ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe wẹ̀ ẹ́, bí ó ṣe bomi àlọ́ lásìkà, ibẹ̀ náà ni ó bomi tí ó fẹ́ fi ṣinra, ni ó bu ìyẹn náà síkà. Nígbà tí ó bá Tí ó bá fọwọ́, tó bá fọwọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ẹni tó bá fọwọ́ ẹ̀ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta, yóò wá tàǹbà, yóò tàǹbà lákọ̀ọ́kọ́, yóò tàǹbà, yóò fọ gbogbo ibi tí ẹ̀gbin ní gbé wà ní ara rẹ̀, yóò fọ gbogbo ẹ̀ pátápátá, yóò mọ́. Nígbà tó bá mọ́, yóò sì tó wá fọwọ́ ẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta. Tó bá fọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, yóò wá ṣe kíni? Yóò wá ṣe àlùwàlá wudu and kamil, ní àlùwàlá tó pé. Yóò fọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, yóò sì yọnu, yóò yọnu bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, yóò fín mú lẹ́ẹ̀mẹ́ta, yóò wá fọ ojú ní láti wájú erí títí dé ìgbọ̀n, yóò sì jẹ́ kí omi kó kan ìsàlẹ̀ irùngbọ̀n rẹ̀ dáadáa tó bá já sí pé ẹni tó ní irùngbọ̀n ni. Ní láti ibi tí irùngbọ̀n ti bẹ̀rẹ̀ ní àtàrí orí wá sí ìsàlẹ̀ ìgbọ̀n, láti etí kejì sí etí kejì. Eléyìí ó ń ṣe kíni? Ó ń túmọ̀ eléyìí ní ìwẹ̀. Eléyìí náà ni ìbọ́jú tó jẹ́ ti ìbọ́jú ti ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ náà yóò wá fọ apá rẹ̀ ní yóò fọ apá rẹ̀ láti àtẹ́lẹwọ́ tí dé kókó ọwọ́. Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀, á tún padà wá láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún wa. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó lè wá kún nínú àgbọ́yé ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, a dá ọpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó máa lọ bá àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n tẹ̀lé wọn dọjọ́ ẹ̀san. Gẹ́gẹ́ bí àlàyé tá à ń bá bọ̀ nípa àwọn àmì tí a fi ń dá èèyàn, a fi ń dá mùsùlùmí mọ̀ yìí pé ó dẹni, ó ti bàlágà, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ nínú èdè wa, ó ti bàlágà, ìyẹn ni pé ó ti dé góńgó ẹni tí a ti la òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn, tí lọ́kùnrin àti ní obìnrin. Bá ṣe máa kọ́ṣẹ́ rí fún iná ni a máa kọ́ ládàá fún, bá ṣe máa kọ́ ládàá iṣẹ́ rí fún, bẹ́ẹ̀ náà la máa kọ́ ẹ̀ṣẹ̀ fún. Nígbà tí àwọn àmì yìí bá ti bẹ̀ sí yọjú, à ń bá bọ̀ ibi tí a ti ń bọ̀ òun náà nípa àlùalá. Nígbà tí a bá ẹni tó bá lálàá, tó lálàá wípé òun láṣepọ̀ lẹ́nu oorun, ó sì dámira, àbí bẹ́ẹ̀ kọ́ obìnrin tó parí haidọ̀, ìwẹ̀ kan náà ni, àbí ọkọ àtìyàwó tí wọ́n súnmọ́ ara wọn, ìwẹ̀ kan náà ni. Bá a ṣe ń wẹ̀ iná ni aṣọ lẹ́ẹ̀kan ni, á bomi síkà, gbàtà bá bomi síkà, á sì bomi àlọ́lá síbẹ̀, á tàǹbà gbogbo ibi tí ẹ̀gbin níbẹ̀ wà lára wa, á fọ̀, á wà fọwọ́ alẹ́ mẹ́ta. Lẹ́yìn náà á wà ṣe àlùwàlá ní àlùwàlá tá a fi ń kírun. Ngbà tí a bá ṣe àlùwàlá yìí, tá a yọnu, tá a yọnu lẹ́mẹ̀ta, a fi mú lẹ́mẹ̀ta, tá a jẹ́ kí omi kó wọ inú imú wa, kí a sì fẹ́, a fi ọwọ́ ọ̀tún fi fẹ́ omi símú, a sì fi òsì fi gbé jáde, a sì fi òsì fi gbé jáde. Allahu Akbar. Eléyẹn náà nínú tí ó tún mọ̀yíyáza Islam, inú àwọn mumayyizat Islam tó nínú òun náà ní kéèyàn fímú. Ẹ̀sìn wo ni ẹ ti rí alistinshaq nínú ẹ̀? Allahu Akbar. Ẹ̀sìn wo lẹ ti fẹ́ rí alistinshaq, àbí mashu al-udhnayn, àbí ká ṣe kíni, àbí ká fọwọ́ pa ọtí, ká fọ àwọn oríkèéríkèé kankan tó wà nú ara tó yá sí pé ọkàn ò tiẹ̀ lè lọ inú, ọkàn ò lè lọ ara rẹ̀ láti rí pé ó yẹ kí a fọ̀ kí omi débẹ̀, gẹ́gẹ́ bí àwọn oríkèéríkèé ara tá a sọ yìí, gẹ́gẹ́ bí imú àti etí. Allahu Akbar. Ẹ̀rí ẹnu nísìnyí lápèjúwe zahir, ìyẹn ó fojú hàn dáadáa wípé torí pé à ń jẹun, a sì ń mu, Gbogbo ẹni tí ó bá ti ń jẹ tí sì ń mu, òun náà ò ní fẹ́ kí yóò máa fẹ́ kí òun náà kò ní fẹ́ kẹ́nu rẹ̀ kó máa rùn, nítorí pé àárín èèyàn ní àárín ara wa la jọ ń gbé. Yóò máa lákòólé kan èyí tó pọ̀ jù nínú àdámọ́ ọmọ ènìyàn ni kó máa lákòólé kan ẹnu ẹ̀, nítorí pé yóò bá yẹn sọ̀rọ̀, yóò jẹun, yóò sì mu. Àmọ́ gbogbo àwọn oríkèé rẹ̀ tó kù yìí, wàláhì, inú al-madmada wal-istinshaq, inú àwọn mazaya ẹ̀sìn yìí ni, inú àwọn nǹkan tó jẹ́ sí pé ó fi rinlẹ̀ wípé ẹ̀sìn Islam, inna dina inda Allahi al-Islam, ẹ̀sìn Ọlọ́run ni, òun náà sì ni àtẹ́wọ́gbà níwájú ọba adẹ́dà subhanahu wa ta'ala. Ẹgẹ́ bí àlàyé tá à ń bábọ̀, yóò ṣe àlàyé, yóò fọ apá dé kókó ọwọ́ ní ẹ̀mẹ́ta, ọ̀tún àti òsì. Lẹ́yìn náà yóò wá fi omi fi pa orí láti iwájú orí lọ dé ẹ̀yìn, ká tún dá a padà bẹ́ẹ̀. Yóò wá ọwọ́ kan náà yóò sì mú lọ etí, ẹ̀yìn etí àti ihò etí gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Yóò wá fọ ẹsẹ̀ lẹ́mẹ̀ta. Lẹ́yìn náà yóò wá ṣe wá bu omi sí orí lẹ́mẹ̀ta, thalathu hathayatin, bó ṣe wá nínú hadithi anabi sallallahu alayhi wa sallam látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò bomi sórí lẹ́mẹ̀ta, tómi náà wálẹ̀, yóò wá fọwọ́ fi kan gbogbo ara ibi tí ó yẹ kí ọwọ́ gbà, láyì ṣèkín, láyì fi ọwọ́ fi kan abẹ́. Ó wẹ̀ jánábà nìyẹn, yóò wá jáde, yóò lọ kírun, yóò lọ kírun fọlọ́hun. Naam, inú àwọn àmì tí a fi ń mọ̀ wípé èèyàn ti bàlágà, òun náà ni alhaml, òun náà ni oyún, òun náà ni kí ọmọbìnrin kó di ẹni tó já sí pé tí ọkọ bá súnmọ́, tí ọkùnrin bá súnmọ́, ó lè lóyún. Tọkùnrin bá súnmọ́, tó bá ti lóyún báyìí, oyún jẹ́ àpẹẹrẹ tá a fi mọ̀ wípé èèyàn ti ṣe kí ni, èèyàn ti bàlágà. Ẹ̀rí, oyún jẹ́ àpẹẹrẹ tá a fi mọ̀ wípé èèyàn ti bàlágà. Ká sì mọ̀ wípé nǹkan oṣù òun là kọ́kọ́ kó tó kan oyún, ó tẹ̀lé ara wọn ni. Láfi rí nínú àwọn onímọ̀ tí wọ́n sọ wípé oyún tábàán lòun, kì í ṣe aslu. Ẹ̀rí, gẹ́gẹ́ bí àwọn Ṣàfi'íyà, àwọn sọ wípé oyún níní ńkọ́, ó tẹ̀lé, kì í ṣe ìpìlẹ̀. Oyún níní kì í ṣe ìpìlẹ̀, nǹkan oṣù ní ìpìlẹ̀ tó jẹ́ àmì ìpìlẹ̀ tí ó fi hàn wá wípé ọmọ yìí ti bẹ̀ sí nǹkan oṣù, ó dájúdájú bó bá lọ́kọ nísìn, ó lè lóyún, ó lè lóyún. Naam, eléyìí ó jẹ́ àmì kan pàtàkì tí a fi mọ̀ wípé ọmọbìnrin kọ́ ó ti di obìnrin, ó ti ṣe kíni, ó ti di obìnrin. Naam, ẹlẹ́ẹ̀karùn-ún inú àwọn àmì yìí, òun náà ni bùlógù sin. Ẹlẹ́ẹ̀karùn-ún inú àwọn àmì yìí, òun náà ni bùlógù sin, òun náà ni kéèyàn lọ́dún kan tó lápèjúwe. Ọdún tó yá sí pé àwọn onímọ̀ ńgbà tí wọ́n wò wọ́n limité ẹ̀ sí ọdún 15, huwa yatimu 15 sana. Òun náà ni kéèyàn pé ọmọ ọdún 15 lápèjúwe. Ẹni tó bá ti ní ọdún 15, dájúdájú ó ti ṣe kíni, ó ti di ọmọ tí ó ti bàlágà nù ni. Abdullahi bin Umar radiyallahu ta'ala anhuma, kí yọ̀nà Ọlọ́run bá kó máa lọ bá bàbá àtọmọ, ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam níjọ́ yawmu Uhud, níjọ́ ogun ńlá ni tó jẹ́ ogun ẹlẹ́ẹ̀kejì inú àwọn ogun ńlá tí ó gbé Ìsìlámù dúró, tó gbé Ìsìlámù ró, tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí òun náà kópa ńbẹ̀, tó jẹ́ sí pé ànábì rí ṣùtá lọ́dọ̀ àwọn kèfèrí ńbẹ̀ púpọ̀. Ó ní níjọ́ ogun náà, níjọ́ ogun Uhud, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wọ́n inú àwọn ẹni tí wọ́n tarí jáde, tí wọ́n ìyẹn ni pé inú àwọn tí wọ́n wò lọ́dọ̀ọmọdé, tí wọ́n wò wípé ah, eléyìí náà ǹjẹ́ ó lè lọ àbí kò lè lọ. Wọ́n níjọ́ náà lọ́hùn, mò ń ṣe kí ni, mò ń ní ọmọ ọdún, mò ń jẹ́ ọmọ ọdún 14. Ẹ̀rí, mò ń jẹ́ ọmọ ọdún 14 níjọ́ náà lọ́hùn. Àmúgbà tó òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ó wò mí títí, ó rí wípé lam yujzini, ànábì kò ṣe kí ni, kò gbà mí wọlé. Ó ní ara ọmọ yìí ti kéré, ọmọ yìí kéré jù, ẹ jẹ́ kó tún lè sí díẹ̀, kó dàgbà sí díẹ̀. Lòun ò fi kópa nínú Uhud. Abdullahi bin Umar nìyẹn o. Ó ní lòun ò fi kópa nínú Uhud. Àmọ́gbà tó wá díjọ́ Khandak, níjọ́ ogun Khandak, mo ti wá ní, mo ti dọmọ ọdún 15. Ẹ sì mọ̀ yí pé gazatu Khandak ló tẹ̀lé Uhud.
Ó ní mo ti wá di ọmọ ọdún 15 nígbà ní nígbà náà, nígbà tí mo ti di ọmọ ọdún 15, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó wá gbà mí wọlé. Nígbà tí wọ́n tarí mi, tí wọ́n mú mi sí iwájú, Ànábì ní a ó di ọmọ ọdún 15, ẹ jẹ́ kí ó ṣe kíni, ẹ jẹ́ kó kópa. Níbi tí àwọn sọ̀hábà, níbi tí wọ́n gbé ti ní ìtara ẹ̀sìn dé, ẹ̀rí ọmọ ọdún 15, ọmọ tó kù lọ́mọ kékeré, àmọ́ ọmọ ọdún 15, ọdún kan ni tí èèyàn ti bàlágà. Ọdún kan ni tí ó yá sí pé tí èèyàn bá ti ní, ó ti dẹni tí ó ti bàlágà nìyẹn, ó ti dẹni tí ó ti bàlágà nìyẹn. Ọ̀kan nú àwọn àfáàgbà, Al-Imam Nafi' nínú àwọn kibaru tabi'in, ó ní qadimtu ala Umar ibn Abdul Aziz wa huwa khalifa fahaddathtuhu hadha al-hadith. Ó ní ngbà lásìkò Umar ibn Abdul Aziz tí àwọn onímọ̀ pè ní khalifa kẹàrún ni, nítorí pé iṣẹ́ tiẹ̀, iṣẹ́ ó farajọ ìṣèjọba ẹ̀, bó ṣe darí ẹ̀sìn, tó mójútó ẹ̀sìn Ọlọ́run, tó dáàbòbò Islam, tó sì fọ́nká káàkiri gbogbo ayé, tó ṣe déédéé, tá àwọn ayé gbádùn ẹ̀ lásìkò ẹ̀, bí ìgbà tí a tún bẹ lásìkò àwọn sọ̀hábà ni. Imam Nafi' ó sọ wípé ńgbà tí mo dọ́dọ̀ Umar ibn Abdul Aziz tí ó ti ń bẹ ní khalifa ńgbà náà, mo wá ka hadith yìí fún, hadith Abdullahi ibn Umar, mo kà á fún ń pé a báyìí báyìí ló ṣẹlẹ̀. Ní Abdullahi ibn Umar ńgbà tó lọ ọdọmọdún 14, òṣìṣẹ́ Ọlọ́run ò gbà wọlé pé kó kópa nínú Uhud. Àmọ́ ńgbà tó di àsìkò Khandak, ó ti wá ọdọmọdún 15, òṣìṣẹ́ Ọlọ́run wá gbà wọlé pé ẹ jẹ́ kó kópa. Ó ti já sí pé ọ̀dọ́mọdé ni, ẹ jẹ́ kí ó kópa. Ó ti dàgbà nù ni, ó ti dàgbà shar'an, ó ti dàgbà òfin ẹ̀sìn wípé ó ti dá nǹkan mọ̀, ó ti àmì wípé ó ti dàgbà, ó ti ń bẹ ní ara rẹ̀, bó fẹ́ bọ́jà sí wípé ọdún ẹ̀ ò tí ì lọ púpọ̀. Ẹgbẹ́ ohun tí Khalifa Umar ibn Abdulaziz nǹkan tó sọ, ó ní inna hadha la haddun bayna as-saghir wal-kabir, inna hadha la haddun bayna as-saghir wal-kabir. Sórí ọdún yẹn, dájúdájú ọdún yẹn òun náà ni limit, òun náà ni ààlà ọdún kan tó jẹ́ sí pé ààlà ni láàrin tá a fi ń ṣòpinya láàrin ọmọdé àti àgbàlagbà. Yàdí dọ́n wa kataba ila ummalihi, lẹ́sẹ̀kẹsẹ̀ Abdulaziz, Umar ibn Abdulaziz ó wá ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ tí ń bá ṣiṣẹ́ lábẹ́ khilafa rẹ̀, àwọn òṣìṣẹ́, ó wá ṣe kíni, ó wá ránṣẹ́ sí wọn wípé ẹ kọ kalẹ̀ wípé gbogbo ẹni tó bá ti di ọmọ ọdún 15 kọ́ o, ó ti gbogbo ẹni tó bá ti di ọmọ ọdún 15, ẹ gbà á síṣẹ́, ẹ gbà á wọlé, ó ti dàgbà nù ni. Yàrá ó kọ kalẹ̀ bẹ́ẹ̀, tí ń túmọ̀ yìí pé ọdún 15 ọdún kan ni tó já sí wípé ó àpẹẹrẹ wípé èèyàn ti ṣe kíni, wípé èèyàn ti di àgbàlagbà nìyẹn. Nígbà míì èèyàn á dọ́mọ ọdún 15 tí kò sì ní rí àpẹẹrẹ kan, kò ní lálàá, kò sì ní irun, kò ní lálàá dépò yóò damira, irun sì lè mọ́ hù ní abẹ́ dépò yóò hù ní abíyá rẹ̀, ìmọ̀ ń wà bẹ́ẹ̀, ó sì dọ́mọ ọdún 15. Àwọn onímọ̀ jẹ́ kó yé wa wípé eléyìí ni àìmá rí, àìmá sùn kó lálàá kó damira àbí kí ó rí irun nǹkan kan bákan méjì ni, ó ti lè jẹ́ nítorí àárẹ̀ kan sí kejì, bóyá tó jogún lára àwọn òbí ẹ̀ àbí lára àdámọ́ tiẹ̀ náà. Eléyìí ni kò nítumọ̀. Tó bá dọmọ ọdún 15, ó ti dẹni tí ala òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn láì má rí àwọn àpẹẹrẹ wọ̀nyí rárá. Ó ti dẹni tó jẹ́ sí pé ká máa ṣe kíni, ká máa ká pa aláṣẹ, ká pa aláṣẹ irun kíkí, ó ti dọ̀ranyàn fún, ká sì pa aláṣẹ àwẹ̀ gbígbà, ó ti di ọ̀ranyàn fún. Tí ó bá ṣagídí ká na, ó tẹ̀ ti dẹni nínà, torí wípé ọdún 10 tiẹ̀ ní nínà tẹ́lẹ̀. Ànábì ní muru awladakum bis-sala lis-salati inda sab'in aw li sab'in wadribuhum li ashrin, wadribuhum li ashrin. Ànábì ní ẹ pa àwọn ọmọ yín láṣẹ ìrun kíkí ńgbà tí wọ́n bá ti dọmọ ọdún 7 ní kẹ́ ti máa ṣe kí ni, ẹ máa fòró wọn lọ síbi ìrun kíkí. Ńgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí, ńgbà tí wọ́n bá dọmọ ọdún 10, ẹ nà wọ́n. Ká tó máa sọ ọmọ ọdún 15. Ọmọ ọdún 15 ó ti ní làákàyè, làákàyè ti gbó sí lára tó já sí pé tá a bá tiẹ̀ ná, tá a bá ba sọ̀rọ̀, tá a bá fi ọ̀rọ̀ fi nà, yóò ṣe kí ni, yóò ríro wípé ọ̀rọ̀ tòun, òun ti kó ní ọmọdé, òun ti di àgbàlagbà.
Jàmá mùsùlùmí, gbogbo àwọn nǹkan tí a kà wọ̀nyí, ó yẹ kí a gbọ́ yé, ká sì mọ̀ wípé gbogbo ẹni tí àwọn ọmọ wa, ká máa ṣàkíyèsí wọn, ká máa ṣàkíyèsí àwọn ọmọ wa, ká sì máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn nígbà tá a bá ti rí wípé wọ́n ti ń dàgbà sí i. Tá a bá sì bá wa sọ nǹkan kan nínú àwọn àmì wọ̀nyí, tí wọ́n bá sọ fún wa pé ah, bàbá, mo rí nǹkan báyìí, àbí màmá, mo rí nǹkan báyìí, gẹ́gẹ́ bí ọmọbìnrin tó sọ fún màmá rẹ̀ pé òun rẹ́jẹ̀ lápèjúwe, kí ó tètè gbárùkù tí ọmọ náà, kó bá mójútó àwọn nǹkan tí ó bá yẹ, tó bá yẹ, tó bá yẹ, eléyìí tí yóò kọ bí a ṣe máa ń ṣe gbogbo nǹkan nígbà tí àsìkò ní bá tó. Ó pàtàkì púpọ̀ ká má fa àwọn ọmọ wa fi ṣe kíni, ká má fa àwọn ọmọ fi ráre, káwọn náà ká sì mójútó ara wa, ká mójútó ẹ̀sìn wa dáadáa. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ó yẹ kí a mọ̀, ká sì mọ̀ wípé n tí a máa mójútó ni, kì í ṣe nǹkan tí a fi máa ń ṣeré, nítorí àgbàládá ẹ̀sìn wa yóò di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run àbí kò ní jẹ́ àtẹ́wọ́gbà. Ibi tó gbé ti bẹ̀rẹ̀ nù ni, ibi ìmọ́tótó ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn àmì yìí, tá bá sì rí àmì wípé a ti di mùsùlùmí gidi tí wọ́n ti la òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn nìyẹn, gẹ́gẹ́ bí ìrun kíkí, ó ti dọ̀ranyàn, àwẹ̀ gbígbà ó ti dọ̀ranyàn, ẹ̀rí àwẹ̀ gbígbà ó ti di ọ̀ranyàn nù ni. Ìdí eléyìí, ká lẹ́kùn sí nínú àgbọ́yé ẹ̀sìn wa, torí wípé bàbá mójútó bá ṣe gbọ́ ẹ̀sìn wa yé, a máa ṣe ẹ̀sìn nínú òkùnkùn, a sì máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kì í gba ìgbàkúgbà o. Gbogbo bá wa ṣe ṣe kọ́lọ́run sátẹ́wọ́gbà. Eléyìí ni tí àwọn Yorùbá tá a máa ń sábà sọ tí kò sì bá ojú mu, tá a fi máa ń kó ìrẹ̀wẹ̀sì bá ara wa. Ọ̀pọ̀lọpọ̀ àsìkò wa ni a máa ń lò sí di ntí àwa náà tó pàtàkì nípa ọ̀rọ̀ àlámọ̀rí ìgbésí ayé wa. Àmọ́ àlámọ̀rí títẹ̀sìn, àsìkò yẹpẹrẹ la máa ń lò nídìí eléyìí, àbí ká tiẹ̀ mọ́ ríro rárá. Tọ́ba ẹlòmíì nígbà tó bá fẹ́ sọ̀rọ̀ ni àwọn máa ń kírun, yóò wá sọ̀rọ̀ irun, yóò sọ yẹpẹrẹ. Ó ti gbàgbé pé ìjọ kan gbogbo kàràkàtà alọ àbọ̀, mo wà, mo òṣìṣẹ́ ni mí, òṣìṣẹ́ ìjọba ni mí, igbá kan ni mí, olùṣòwò ni mí, gbogbo tóun bá káàkiri yẹn, ìjọ kan lòun sọ̀pọ̀ yọlẹ̀, lòun máa lọ́nu kòtò, lòun máa lọ́nu sàárè. Yóò wá rò wípé bóyá tóun bá dénú sàárè, àkáǹtì lọ́lọ́run fẹ́ béèrè lọ́dọ̀ tòun pé báwo lòun ṣe gbìyànjú kóun ní owó tó pọ̀. Kò sí èyí tó kan lọ́run pẹ̀lú gbogbo yẹn. Ilé ayé ń bí ìní eléyìí ti wúlò fún ẹ. Tó bá dénú sàárè, kò sí ètò kan lọ́run pẹ̀lú yẹn. Ìrun kíkẹ́ ẹ, báwo ló ṣe mójútó? Àwẹ̀ gbígbà ẹ, báwo ló ṣe mójútó? Ẹ̀sìn yẹn, báwo ló ṣe mójútó ẹ̀sìn yẹn? Eléyìí ni tó jẹ́ Ọlọ́run lógún, tí Ọlọ́run fẹ́ ṣe kíni, tí Ọlọ́run fẹ́ bí ẹ, nítorí pé òun ní pàtàkì, le but principal tí ó torí ẹ̀ wà ní orí ilẹ̀ Ọlọ́run, tó ń jẹ, tó ń mu, tó sì ń gbatẹ́gùn Ọlọ́run, tó ń lọ, tó ń yan fanda, tó ń lọ, tó ń bọ̀. Pàtàkì ohun tọ́lọ́run fẹ́ lò, òun náà ni ẹ̀sìn yẹn. Nítorí bẹ́ẹ̀, ká mójútó ẹ̀sìn wa bá ṣe mójútó gbèsè ayé wa, ká má jẹ́ kí ọ̀kan kó gba ọ̀kan lẹ̀ ní ọ̀dọ̀ wa. Pàtàkì jùlọ, ilé ayé ò gbọ́dọ̀ gba àlìkìyámà lẹ̀ lọ́dọ̀ ọmọ ènìyàn, lọ́dọ̀ mùsùlùmí. Tí ilé ayé bá gba àlìkìyámà lọ́dọ̀ mùsùlùmí, èèyàn pòfo nìyẹn o, èèyàn pòfo nìyẹn, torí pé ayé àwa bẹ̀ láti padà ní ibi tá à ń lọ gangan, òun náà ni àlìkìyámà. Ibẹ̀ ní gbére, ìgbésí ayé gbére ìní bẹ ní àlìkìyámà, ibi tá a máa lọ títí, ibi tá a máa wá gbé gbére tí kò sí kú ńbẹ̀, kò sí pé títàn kan ò sí ńbẹ̀, gbére ni. Ó yẹ kí ìpèsè wa tá a fẹ́ lò lọ́hùn, ó yẹ kí ìpèsè yẹn kó pọ̀ dáadáa ká ba lè láǹfààní, torí pé tó bá ti dọ̀hún, kò sí yámi nígbà yámi láwo, bù díẹ̀ fún mi ní nǹkan báyìí, eléyìí ò sí mọ́. Ní tí yẹn bá ṣe, òun náà ní tiẹ̀ ní gbangba alkiyama. Nítorí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn wa ó pàtàkì o, ó pàtàkì lọ́dọ̀ wa gan, ká mójútó. Ọlọ́run kí ó mójútó ẹnìkọ̀ọ̀kan wa. Àkí eléyìí, ibi tí a ti dúró òun lélẹ́yìí. Àkí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bá wa gbé lọ, tí wọ́n ń gbé bọ̀, tí wọ́n ń mójútó báwo ni gbogbo ẹ̀ ṣe ń da, tí a fi ń gbọ́ wa káàkiri káàkiri gbogbo àgbáyé. Àkí wọn, kọ́lọ́n kó bá wa san lẹ́san, kọ́lọ́n kó mọ̀ fún wọn ṣe. Àkí àwọn gbogbo àwọn ọmọ ìyá Tí a wá ń dá àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ lórí afẹ́fẹ́ níbí báyìí, kọ́lọ́n kó máa kún ẹnì kọ̀ọ̀kan wa kọ́rẹ́sìn ẹgbàláyé ní gbangba kìámà. Àwọn tí wọ́n jẹ́ olùkọ́ wa, tí wọ́n jẹ́ olórí wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shithani, kọ́lọ́n kó bá wa pẹ̀lú wọn o. Àlámọ̀rí wọn ọlọ́mọdé ó dàrú. Gbogbo kìràkìtà wọn tí fi ń tò, tí ń tò, tí ń tò, tí gbogbo àwọn ètò náà ó ń jẹ́ àwọn ètò kan tó dáa, tó dáa, tó dáa, tí ń ṣe gbogbo wa lè mọ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run sì ní gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Ọlọ́run jẹ́ kí wọ́n jèrè ẹ̀ láyé, kí wọ́n jèrè ẹ̀ ní gbangba alkiyama. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ná owó, tí wọ́n nára sídi ètò yìí, tí ètò náà fi mẹ́hẹ látijọ́ yìí tí fi ń lọ dáadáa, àrísìkí wọn ọlọ́mọdé jóná, àrísìkí wọn ọlọ́mọdé bàjẹ́ láéláé. Ọlọ́run kí ó bá wa wà pẹ̀lú wọn, kó bá wa dúró tì wọ́n. Ọlá la ilaha illallah. Eléyìí ni àwọn àpẹẹrẹ tá a fi ń dá mùsùlùmí mọ̀ àti àwọn nǹkan tó ṣe ọ̀ranyàn nígbà tí gbogbo àwọn àmì yìí bá fi ṣe kíni, nígbà tí gbogbo àwọn àmì yìí bá bẹ̀ sí yọjú. Tí gbogbo àwọn àmì yìí bá sì yọjú, èèyàn ti di ẹni tí wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fún nìyẹn, tí wọ́n sì máa kọ ládàá fún, gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe fúnra wa. Irun kíkí ó di ọ̀ranyàn fẹ́nitọ̀hún nù ni. Àwẹ̀ gbígbà tí ń jẹ́ àwẹ̀ Ramadan, eléyẹn náà pàápàá ó di ọ̀ranyàn fún mùsùlùmí nù ni. Mélòó la pè àwọn àmì náà? A pè àwọn àmì náà ní márùn. Àkọ́kọ́ inú àwọn àmì yìí, òun náà ni kéèyàn lálàá. Ẹ̀rí, à ń tún dá padà torí kí a bá lè gbọ́yé. Ẹ̀rí, àkọ́kọ́ òun náà ni kéèyàn lálàá, yálà ọkùnrin ni àbí obìnrin, wípé òun ń ṣe nǹkan adùn kó wá dàmíra. Ẹ̀rí, àkọ́kọ́ ni ni. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn irun kó hù ní ara, ìyẹn ni pé kí irun hù ní abẹ́, kí irun kó hù ní abẹ́ ènìyàn, lábẹ́ ni o àbí ní abíyá. Ẹlẹ́ẹ̀kejì nù ni. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni bùlóògù sin, kéèyàn lọ́dún 15, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa lẹ́ẹ̀kan tá a sì mú àwọn ẹ̀rí wá, kéèyàn lọ́dún 15. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọkùnrin àtobìnrin ni ó papọ̀. Méjì tó ṣàdáyanrí obìnrin lára ọkùnrin, òun náà ni méjì tó ṣàdáyanrí obìnrin lára ọkùnrin, òun ni kíni? Òun ni alhaidọ̀, òun náà ni ẹ̀jẹ̀ tí ọmọbìnrin máa ń rí. Òun náà lẹ̀jẹ̀ tí ọmọbìnrin máa ń ṣe kíni, tí máa ń rí. Tó ọmọbìnrin bá ti bẹ̀ sí rẹ́jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn àdámọ́ni tọ́lọ́hun dá sí ara obìnrin. Ẹ̀rí, ó ti bàlágà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ẹlẹ́ẹ̀kẹàrún, ẹ̀rí, òun náà ni kíni? Oyún. Òun náà ni oyún. Bó fẹ́ bọ́já sí pé ẹ̀jẹ̀ òun ló ṣíwájú oyún, láì rí nǹkan oṣù, àbí kóbìnrin damira, kó bẹ̀rẹ̀ sí damira, kò lè ṣe kíni, kò lè ní oyún. Ẹ̀rí, àwọn àmì méjèèjì àkọ́kọ́ yìí, gẹ́gẹ́ bí kóbìnrin damira àti kó ṣe kíni, kó rí nǹkan oṣù, òun ló ṣàgbà, òun ni méjì yẹn lóbìnrin àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí ná, kó tó di wípé yóò ṣe kíni, yóò wà ní oyún. La fi rí nínú àwọn onímọ̀ tí wọ́n sọ yìí pé oyún kì í ṣe ìpìlẹ̀. Ìpìlẹ̀ ní kọ́mọbìnrin bẹ̀rẹ̀ sí rí omi. Ìpìlẹ̀ ní kọ́mọbìnrin bẹ̀rẹ̀ sí rí omi, kó sì bẹ̀rẹ̀ sí rí ẹ̀jẹ̀. Tó bá sì rómi, tó bẹ̀rẹ̀ sí rẹ́jẹ̀, tí ọkùnrin bá súnmọ́, yóò ṣe kíni, yóò ní oyún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni àkọ́kọ́ tí mùsùlùmí fi ń jẹ́ mùsùlùmí gidi. Ó wà nínú àwọn bulug, òun ní gbogbo àpapọ̀ ẹ̀, òun náà ń pè ní bulug, òun náà ń pè ní pé èèyàn dé góńgó, ó dẹni tí a la òfin ẹ̀sìn bọ̀ lọ́rùn. Ẹ̀rí, tábàsì wọnú àwọn májẹ̀mú tí ìrun fi ń lálàáfíà, nígbà tí a bá rí Islam, tá a rí làákàyè, a rí albulug. Ẹ̀rí, albulug yẹn ó jẹ́ shartun min shuruti sihhati as-salah, ó jẹ́ májẹ̀mú kan pàtàkì inú àwọn májẹ̀mú tí ìrun fi ń lálàáfíà. Ẹ̀rí, tí ìrun fi ṣe kíni, tí ìrun fi ní àlàáfíà. Ìyẹn ni wípé tí wọ́n fi kọ́ kalẹ̀ fẹ́nitọ̀ wípé Ẹni tí ó ti tó kó máa kírun tí ìrun ẹ̀ yóò sì gba ládàá ẹ̀ ni, nítorí pé ìrun ó ní ládàá tí àwọn màláíkà ń kọ kalẹ̀ ni. Òun sì ní àkọ́kọ́ nǹkan tí ọmọ ènìyàn fẹ́ ṣírò iṣẹ́ lé lérí ní gbangba kìámà. Òun náà ni ìyá gbogbo àwọn ìjọsìn, ìrun kíkí ni. Awwalu ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamati as-salah. Àkọ́kọ́ ohun tí ọmọ ènìyàn fẹ́ ṣe kí ni tí Ọlọ́run kọ́kọ́ fẹ́ ṣírò fún ní gbangba kìámà, òun náà ni ìrun. Fa idha salahat, tí ìrun bá ti dá, salaha al-amalu kullu, Ọlọ́run ní gbogbo iṣẹ́ tó kù ẹ má yẹ̀ wò. Fa idha fasadat, tí ìrun ẹ̀ bá ti bàjẹ́, fasada al-amalu kullu, gbogbo iṣẹ́ tó kù Ọlọ́run ní kẹ́ ẹ má yẹ̀ wò, ẹ̀ ń tọ̀hún kò wálé ayé eré nu ni. Idan àwọn àpẹẹrẹ tá a wí, tí a bá ti rí àwọn àpẹẹrẹ yìí, a bá ti rí àwọn àpẹẹrẹ yìí, ẹ̀ ń tọ̀hún na hazal balagal bulugh ni ẹ, ó ti ṣe kí ni, ó ti dé góńgó ẹni tí gbogbo òfin ẹ̀sìn pátá ó ti ṣe kí ni, ó ti dọ̀ranyàn lélẹ́rí, tí wọ́n máa bí lé, wọ́n máa kọ́ kalẹ̀ fún níṣẹ́ rí ni o àti ní èkejì ẹ̀ náà. Ìdí eléyìí, àwa mùsùlùmí a ní bùkátà sí àgbọ́yé ẹ̀sìn wa ní èyí tó kéré ń bẹ àti èyí tí ó tóbi. A ní bùkátà sí gan àwọn halakot, àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn ó ti wà káàkiri káàkiri. Àwọn àfa ẹ̀sìn wọ́n sì ti pọ̀ lórí tẹ̀rẹ́n tí wọ́n ń ṣàlàyé nípa ẹ̀sìn lórí réseaux sociaux, lórí WhatsApp, oríṣiríṣi àwọn àfa. Àsìkò yìí nísìn kò sáwíjàre kan fẹ́nìkan láti sọ wípé òun ò gbàgbọ́ yé, òun ò ṣe kíni, òun ṣàyìmọ̀ kan nípa nǹkan kan. Àwíjàre kan ò sí fẹ́nìkan mọ́ lásìkò yìí, nítorí pé gbogbo àwọn àkàsọ̀ tá a lè fi gbàgbọ́ yé ẹ̀sìn wa ní àní ọba adẹ́dà, ọba Ọlọ́run ọba inú àánú rẹ̀ ló ti ṣe fún wa. Kò síbì kan tẹ́nìkan tó lè bọ́ sí ní kọ̀rọ̀ kan nísìn láti lè máa ṣàpèjúwe, láti lè máa fi yẹn fi ṣe àwíjàre kan níwájú Ọlọ́run wípé mi ò mọ̀ ní, mi ò mọ̀ ò sí mọ́ o, mi ò sì gbọ́, mi ò gbọ́ kò sí mọ́. Ẹ̀rí ọ̀ràn yẹn ni kí a ká máa béèrè gbogbo nǹkan tó bá rújú sí ni, ká sì jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn wa kó pàtàkì ní iwájú wa. Tó bá ti pàtàkì níwájú wa, á mọ̀ yí pé kíní yìí ó yẹ kí n béèrè kí n tó ṣe. Ibi tí a gbé dádúró lónìí nìyẹn. Abẹ́lọ́run nínú àánú ẹ̀, èyí tí a wí yìí, Ọlọ́run jẹ́ kí àgbọ́yẹ̀ kó dé sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, kó wúlò fún wa ní ìyẹn ayé ń bíbá yìí tó bá gbangba kìámà, ká má pàdánù ẹ̀san rẹ̀. Akíwálẹ̀ kan sí o, kọ́lọ́n kí ó kí ẹnìkọ̀ọ̀kan wa. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله